Ètò lẹ́wà àṣà, ẹwà àṣà ń lètò.
Kọ̀ǹgókọ̀ǹgó òun là á gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ òun là á gbóhùn akèrègbè. Bọ́mọ owú bá ṣubú lurin, lókè lókè ní fọ̀. Àtèmi àtẹ̀yin àti gbogbo etí tí ń gbọ́ mi àti gbogbo ojú tó ń wò mí, lókè lókè la ó máa lọ. A tún ti dé bí ìṣe wa sórí ètò, ètò yín, ètò wa, ètò gbogbo ọmọ Yorùbá pátápátá, ètò Ẹwà Àṣà. Èmi lọmọ Olówù Òdùrú, ọmọ ajífẹgbẹ́ ṣeré, ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin. Ará òru kì í ránró, òwu ò lóṣó, bẹ́ẹ̀ lòwu ò lájẹ̀ẹ́, àmọ́ àwí ìmẹ́nu kúrò báyìí ní tòun. Agboolé Ajíbódù nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọmọ ọdún lámì, ọdún tó lápẹẹrẹ, tí orúkọ mi a sì máa jẹ́ Ìtùnú Olúwa ọmọ Àjàlá. A tún ti dé sórí ètò lónìí bá a ṣe máa ń ṣe é, nítorí wípé lọ́tùn lọ́tùn òun lọ́jọ́ yọ, lọ́tùn lọ́tùn lẹ́ẹ̀ máa bá wa lórí ètò yín, ètò wa, ètò Ẹwà Àṣà. Lórí ètò lónìí, kí la fẹ́ mú wa fún wa? Ohun tá a fẹ́ bára wa sọ lórí ètò lónìí, òun là ń pè ní àjà, àjà, àjà. Oríṣi irúfẹ́ àjà bíi mẹ́fà òun la máa yànnàná ẹ̀ lórí ètò lónìí. Àkọ́kọ́ àjà tá a máa bára wa sọ, òun ni àjà òkè tàbí àjà òrùlé. Ẹlẹ́ẹ̀kejì, òun ni àjà ilẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni àjà ọrùn. Ẹlẹ́ẹ̀kẹrin, òun ni àjà òrìṣà. Ẹlẹ́ẹ̀karùn-ún, òun ni àjà ọba. Ẹlẹ́ẹ̀kẹfà tí í ṣe níbi tá a ti mẹ́nu dúró lórí ètò lónìí, òun ni àjà ìjì tàbí àjà ẹ̀fúùfù. Ó dáa náà, ẹ jẹ́ ká máa yànnàná ẹ̀ lọ́lọ́kan òjèèjì. Àjà àkọ́kọ́ tí mo fẹ́ ká máa mẹ́nubà lórí ètò lónìí yìí, òun ni àjà òkè tàbí àjà òrùlé. Abálájọ tí Yorùbá fi máa ń wí pé òrùlé bàjà mọ́lẹ̀, àwòfẹ́lẹ́ bonú, kò jẹ́ ká ríkùn àṣebi. Kí là ń pè ní àjà lábẹ́ òrùlé? Àjà yìí, ibẹ̀ ni àwọn bàbá wa, ibẹ̀ náà máa ń kó ẹrù tó jẹ́ wípé a fẹ́ lò ní kíákíá, tó jẹ́ wípé ẹrù nǹkan tí a fẹ́ lò nígbà tó bá pẹ́, níbẹ̀ ni àwọn bàbá wa máa ń kó sí. Àwọn bíi nǹkan ogun, bíi ìbọn, àdá tàbí àwọn èrè oko tá a fẹ́ tọ́jú pamọ́ fún ọjọ́ pípẹ́ tá a sì fẹ́ kó bàjẹ́, bí àwọn epo. Òun ni àwọn Yorùbá fi máa ń pòwe pé agbépo lájà kò jalè o, bí kò ṣe bí ẹni tó gbà á lọ́wọ́ rẹ̀. Àjà yìí kan náà, ibẹ̀ ni a máa ń kó oríṣiríṣi ẹrù sí, ẹrù tó jẹ́ wípé ó pọ̀, ẹrù kéékèèké òun la máa ń kó sí ti pẹpẹ. Òun ni àwọn bàbá wa fi máa ń pa lówe wípé àjà ló lẹrù, irọ́ ni pẹpẹ ń pa. Ẹrù tó bá láàmìlaaka, ẹrù tó bá pọ̀ ju èyí tá a lè gbé sí pẹpẹ lọ, òun la máa ń gbé sí orí àjà. Èyí ni àjà àkọ́kọ́ tá a máa mẹ́nubà lórí ètò. Ẹ jẹ́ n sẹ́mi ẹnu.
Ẹwà àṣà o.
Ẹ káàbọ̀ padà. Àjà kejì tá a tún fẹ́ máa mẹ́nubà lórí ètò lónìí, òun ni ohun tí Yorùbá ń pè ní àjà ilẹ̀. Kí ni à ń pè ní àjà ilẹ̀? Àjà ilẹ̀ níbi tí à ń kó àwọn nǹkan ogun sí bákan náà, tàbí níbi tó jẹ́ wípé a máa ń fi èèyàn pamọ́ sí. Ní ayé àtijọ́, bí ẹnìkan bá tàpá sí òfin ọba, ọba lè sọ wípé kán lọ fi irú ẹni bẹ́ẹ̀ Sínú túbú àjà ilẹ̀, òun ni Yorùbá ń pè ní àjà ilẹ̀, tí í ṣe ẹlẹ́ẹ̀kejì tá ó máa mẹ́nubà lórí ètò yìí. Àjà ẹlẹ́ẹ̀kẹta tí mo fẹ́ máa mẹ́nubà, òun ni àjà ọrùn. Kí ni Yorùbá ń pè ní àjà ọrùn? Àjà ọrùn yìí, òun la máa ń so mọ́ ẹni tí òbí ẹ̀ bá kú, la máa ń so mọ́ lọ́rùn. Ìdí ọ̀tọ̀ọ̀tọ̀ méjì ni àwọn Yorùbá ló fi máa ń so àjà mọ́ ẹni tí òbí rẹ̀ bá kú lọ́rùn. Àkọ́kọ́ ìdí rẹ̀ ni wípé kí ẹni tí òbí rẹ̀ kú yìí, bóyá òbí yìí fẹ́ràn ọmọ yìí, torí kó má bàa mú lọ, àwọn Yorùbá dà bí ọgbọ́n, wọ́n á so àjà yìí mọ́ ọmọ olóòkú yìí lọ́rùn. Ìdí ẹlẹ́ẹ̀kejì ni wípé kí á lè bá a dá ọmọ olóòkú mọ̀ yàtọ̀ sí àwọn tó kù. Àwọn Yorùbá nígbà míì, wọ́n máa ń lo aṣọ dúdú láti ṣe àjà sí ọmọ olóòkú lọ́rùn. Abálájọ tí àwọn Yorùbá tó fi máa ń pa lówe wípé ọmọ olóòkú àbí àjà lọ́rùn, èyí tó túmọ̀ sí wípé tí a bá ti rí àjà lọ́rùn ẹnìkan, a ti mọ̀ wípé òun ni ọmọ olóòkú. Èyí ni àjà ẹlẹ́ẹ̀kẹta. Àjà ẹlẹ́ẹ̀kẹrin tí màá mẹ́nubà, òun ni àjà ìjì. Àjà ìjì tàbí àjà atẹ́gùn àbí àjà ẹ̀fúùfù. Kí ni à ń pè ní àjà ìjì? Àjà ìjì yìí, òun ni ẹ̀fúùfù líle èyí tí máa ń fẹ́, ó sì wà fún àpẹẹrẹ tí ò dára. Ẹ̀fúùfù yìí a máa gbéni lọ, a máa gbéni pamọ́, tó sì jẹ́ wípé àwọn bàbá wa mọnimọni, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn, ó ní bí wọ́n ti ń tu ẹ̀fúùfù yìí, èyí àjà yìí, ó ní bí wọ́n ti ń tù ú tí wọ́n ó bá, tí wọ́n ó bẹ́ẹ̀, kó lè gbé ẹni tó bá gbé lọ, kó lè gbé sọ́ọ́lẹ̀ o. Àjà yìí ó tún lè fa àìsàn fún ẹni tó bá fẹ́ lù. Gbogbo ẹ̀yin èrò tẹ́ ẹ̀ ń wò mí, àjà búburú kò ní fẹ́ lù wá o. Èyí ni àjà tá ó tún máa mẹ́nubà lórí ètò yìí. Àjà ẹlẹ́ẹ̀karùn-ún tí mo fẹ́ máa mẹ́nubà, òun ni àjà òrìṣà. Kí là ń pè ní àjà òrìṣà? Àjà òrìṣà yìí tí ṣe ẹlẹ́ẹ̀karùn-ún yìí, òun ni àjà tí àwọn olórìṣà tó máa ń mú dání, tó máa ń mì lọ́wọ́ wọn. Gbogbo ẹni tí ó ń ṣe ẹ̀sìn àbáláyé, àwọn ni wọ́n máa ń mú àjà yìí dání o. Abálájọ tí Yorùbá fi sọ̀rọ̀, wọ́n fi pa lówe wípé àjà tí ò bá lọ́mọ nínú kì í dá olórìṣà lóhùn. Àjà yìí ó lè jẹ́ kékeré ní tí àwọn ọlọ́ṣun tó máa ń mú dání tí wọ́n mọ̀ mí. Ìmíì sì tún lè jẹ́ èyí tó gùn ní tí àwọn ológbòni tó máa ń mú dání. Àjà mìíràn sì tún wà nílé tó jẹ́ wípé a máa dúró báni dọ́gba, eléyìí tí àwọn aláwo máa ń lò tó jẹ́ kó máa fi ń gúnlẹ̀. Èyí yàtọ̀ sí kékeré èyí tó máa ń mú dání. Òun ni àjà ẹlẹ́ẹ̀karùn-ún tí a máa múnu bà lérí ètò yìí. Àjà ẹlẹ́ẹ̀kẹfà léléyìí tó jẹ́ pé òun la fi kádàgbá ètò yìí rọ̀, òun ni àjà ọba. Nígbà tí ọba ó bá jẹ nílẹ̀ Yorùbá, láti ìpèbí òun ni àti ìfọba jẹ títí tí ọba ó fi dé orí àpèrè tàbí orí ìtẹ́. Àmọ́ nígbà tó bá bùṣe gàdà ńkọ́, wọ́n ó sọ wípé ọba wàjà. Àjà tí ọba wọ̀ yìí, òun ni wípé ọba ti parí eré ìje rẹ̀ láyé o. Òun ni à ń pè ní àjà ọba. Nígbà tí ọba ò bá sí láyé mọ́, òun ni àjà ẹlẹ́ẹ̀kẹfà Tí í ṣe àjà ọba. Mo lérò wípé ẹ tún gbádùn ètò yìí, ètò yín, ètò wa, ètò Ẹwà Àṣà. Ẹ jẹ́ á máa rántí àṣà Yorùbá, ẹ má jẹ́ á gbàgbé àṣà Yorùbá, nítorí pé Yorùbá ó ní àṣà, àṣà Yorùbá yìí ó sì ní ẹwà púpọ̀. Wọ́n máa fèyí ṣe lọ. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olóòtú ètò yín, ètò Ẹwà Àṣà ló ń dágbére fún yín pé ká fire pàdé o.
Ètò lẹ́wà àṣà, ẹwà àṣà ń lètò.